Ẹ bá dẹ̀ ra envelope tuntun kẹ kó síbi yín sínú ẹ̀.
Ah, síbi nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ sọ pé àwọn degree yìí pé báyìí.
Ó pè, ó pè. Nǹkan tó ṣẹlẹ̀ nípa envelope yóò dùn pé mo ti pẹ́ nílé ṣóyè, mo ti ń wáṣẹ́ yìí, ó ti pẹ́.
Ti ṣe díẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, so òun ló jẹ́ kí gbogbo ẹ̀ rí báyìí.
No problem, no problem. Àmọ́ mo fẹ́ bi yín sà, ṣáwọn ìwé tí ẹ kà yẹn, ṣé authentic ni wọ́n?
Ah, ó kàwé, ó kàwé kọ́lọ́n dábàá.
Ṣe pé Driving lè fẹ́ wá gbà, ẹni tẹ̀lé fẹ́ wá yìí, àtọkọ àtìyàwó àtọmọ, ẹ̀mí wọn jẹ mí lógún gan-an, àwọn ló ń bọ́ mi o.
Ó jẹ́ mi náà lógún.
Ṣèmi tẹ̀ wò yìí, èmi ni CSO ìwà yìí. Ṣọ́ọ̀ mi yẹn yín sìn, èmi náà ni máa interview yín. Máa lọ bá ọ̀gá sí tó bá ní kẹ́ wọlé, máa jẹ́ kẹ́ wọlé. Àmọ́ lastly sà, jọ, àwọn ìwé tí ẹ kó àìsà, ṣé lóòótọ́ lẹ lọ school tí ẹ lọ yẹn?
Mo lọ.
Ṣe ní degree tó pé?
Kó sì kọ́ tí mo ka master, mo ka PhD.
Ìran iṣẹ́ o, ṣé ó ṣàpè?
Ó pé.
Ṣé school yẹn, màá tẹ̀lé yín dé school yẹn sà, màá débẹ̀, màá confirm pé lóòótọ́ orúkọ yìí ó school ní bíbá ẹ̀.
Mi ò mind.
Kẹ́ tó lè gba iṣẹ́ yìí o.
Mi ò mind, mi ò mind.
Driving job ó ṣiṣẹ́ kiri nínú country.
Mi ò mind. Ah, ọmọ tí mo bá yára mi dé Ọlọ́run,